Is yours. This song is from my heart. You are amazing. Ajay, you are a good God. This life is yours. I'm in front of you. This song is from my heart. You are amazing. You are a good, good God. This life is yours. Na enim sentia me do Jesus. I also me bukasi. Osande majin kwashira me. Baba fori aji mi afiri boni mu. Waiti na me do Jesus. Waiti na me do no. Na ɔde me mfomsoɔ nyinaa kyɛ me koraa wahoro me ama mayɛ sɛ sukyerɛmma. Waiti na me dɔ Jesus. Mɛgye yɛdɔ no. Na ɔde yɛn mfomsoɔ nyinaa kyɛ yɛn koraa wahoro ama yɛayɛ sɛ sukyerɛmma. General. Na enim sɛntia me dɔ Jesus. A ɔsom me bo kɛse Andrews. Osiandɛ m'Agyenkwa hyira me, ɔba afɔre agye me afiri bɔne mu. Waiti na me dɔ Jesus. Ayito bata la bata za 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 bata ba bratali. Na wɔde me mfomsoɔ nyinaa kyɛ me koraa. Wahoro ama mayɛ sɛ. Mommra mmɛsɔ nhwɛ Yehowa ye. Mommra mmɛsɔ nhwɛ Yehowa ye. Mommra, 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 mommra mmɛsɔ nhwɛ Yehowa ye. Mommra mmɛsɔ nhwɛ Yehowa ye. Ayito lobala. Mommra mmɛsɔ nhwɛ Yehowa ye. Mommra, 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 mommra. Matelebete. Mommra, mommra. Ayi pazuwa na gaza pratala. Mommra, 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 mommra. O Yesu ka yɛn ho, na hyira yɛn kwan pa. Ɛma wɔ asɛmpa, kanea enu wɔ yɛn mu daa. Ma wɔ asɛmpa Awurade, kanea enu wɔ yɛn mu. O Yesu ka yɛn ho, hyira yɛn kwan pa. Ma wɔ asɛmpa, kanea enu wɔ yɛn mu daa. Ma wɔ asɛmpa, kanea. Uya ma ye nwa nwa. Uya ma ebusu. Sairi Yesu Kristo, bunyuma. Aya nwa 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 nwa. Sairi Yesu Kristo, matelebele bata. Uya ma ye nwa nwa nwa. Mejo uya ma ni buzu. Aya Sairi Yesu Kristo, so, so, so. Mata, matu, batu, matabaza. Sairi Yesu Kristo, nunu. Jesus mogya nko na otumi horo me kra ho. Tumi horo me bɔne ma me yɛ fitaa. Biara nkoto m'awura ma madi mu. Agye sɛ Yesu mogya ne nko. Ogya ahuru fi, ɔsoro ahoɔden, ɛne wo Jesus ne mogya, ɛsom bubububu. Afɔrebɔdeɛ, mogya hyɛ ne ma, ɛne wo Jesus ne mogya. Afɔrebɔdeɛ, mogya hyɛ ne ma, ma, ma. Afɔrebɔdeɛ, mogya hyɛ ne ma, ne Jesus. Mona Nyame ase ma me, ampara wɔ hɔ. Mona Nyame ase ma me, ampara wɔ hɔ. Monyi Nyame ayɛ ma Kratalaba, kratalaba. Mo deɛ monye Nyame ayɛ ma me o. Bara oi. Ona Nyame ase ma me wate. Atalaba, talaba de. Misu frɛ na gye me so, wɔde ma hyɛ na hintabea, wɔde ne pa ahyɛ mafunu mu ma. Adehyedie mu na wafrɛ me. Misu frɛ na wɔgye me so, wɔde ma hyɛ na hintabea, wɔde ne pa ahyɛ mafunu mu ma. Awurade, adehyedie mu na wafrɛ me. Nana misu frɛ na, hey, gye me so palaga, ɔde ma hyɛ, hey, hintabea, ɔde ne pa ahyɛ mafunu mu ma. Hey, masana sana masana kragaberete. Ezekiel prophesied to the dry bones, and Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and they joined to serve the Lord. Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and Ezekiel prophesied to the dry bone, and they joined to serve. And the head bone connected to the neck bone, and the neck bone connected to the backbone, and the backbone connected to the waist bone, and they join to serve the Lord. And the waist bone connected to the knee bone, and the knee bone connected to the leg bone, and the leg bone connected to the foot bone, and they join to serve. And the bone standing, bone standing, dry bone, and the bone standing. And the bone standing, bone standing, dry bone, and the bone standing, dry bone, and the bone standing. And the bone standing, bone standing, dry bone, and the bone standing, bone standing, dry bone, and the bone standing, bone standing, bone standing, bone standing. Measure. And the bone standing, bone standing, dry bone, and the bone standing. Yesu bɛyɛ na nwanwa adwuma nsɛnkyerɛnne bɛpue. Yesu bɛyɛ o na nwanwa adwuma nsɛnkyerɛnne matala gabadabadaba subɛyɛ masalaba ragadabadagada nsɛnkyerɛnne pato satana masana sana batala retedegedegada matote matanamete. Hey. Yesu bɛyɛ na nwanwa adwuma. Mɛjɔ yɛ wie. Yesu bɛyɛ anwanwa adwuma sɛnkyerɛnne bɛpue. Nyame hyɛ nipa.